Ṣekú pa ológun, wọ́n ń ṣekú pa aráàlú. Bẹ́ẹ̀ kíní ọ̀jáwó kò dínkù. Ṣé ìyá máa rẹ́ni tó fẹ́ ràn án lẹ́rù kó sọ pé kó mórí wá, kó fọrùn rẹ̀, kó tún bàálù kọjẹ́? Kí ló dé tẹ́ ẹ̀ pé àjọ tó nírònú kẹ́rò wípé kíní yìí ò dáa? Ó mà ṣe o. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ikú tí wọ́n fi pa àwọn tó nínú ṣọ́ọ̀ṣì tá a sọ yìí, ikú burúkú ni o, ikú burúkú gbáà ni o. Fídíò rẹ̀ ò ṣe é fi hàn o. Ah, tó bá jẹ́ nítorí ẹ̀sìn ni, ṣe sòótọ́ fún yín, ẹ̀sìn yẹn burú. Ṣùgbọ́n mo fẹ́ nígbàgbọ́ wípé kì í ṣe gbogbo ẹni tó ń ṣe ẹ̀sìn Islam nínú wọn gan ló máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní nǹkan kan tí wọ́n ń wá, ó ní tí wọ́n fẹ́ ṣe fún ìran Yorùbá. Ǹjẹ́ mo rántí mo ka àkọlé kan tó bá jòótọ́, gbogbo bí wọ́n ṣe dá Boko Haram lẹ̀. Ah, wọ́n mọ̀ dáko àwọn èèyàn nínú àwọn tó jẹ́ olórí wa táwọn ò lẹ́yìn ní ẹni wájú lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ni tó kọ́ ṣe kọ́ bó ṣe bẹ̀rẹ̀. Wọ́n ń dákọ pé lágbájá ó mọ̀ nípa ìtẹ̀mọ̀dó mọ̀ nípa ẹ̀. Àwọn olórí àwọn tí wọ́n ń pa àwọn ènìyàn yìí, a tún ń gbé wọn wá sílẹ̀ Yorùbá, a sì ń gbàbọ̀dè fúnra wa. Wọ́n ń wá ẹ̀ sì rí sọ pé kán dẹ́kun, kán bá wọn sọ̀rọ̀, ṣé bí wọ́n bá wọn ṣèpàdé. Tí wọ́n bá ní bá wọn ṣèpàdé lẹ́ni, tó bá dọ̀la èmi àtúnṣẹlẹ̀. Ṣé bó ṣe máa máa lọ rèé? Ọ̀rọ̀ yìí mọ̀ tí a mọ̀ ti pè lówó mọ̀ tí lárónù, wọ́n mọ̀ ti dé ìpínlẹ̀ Ògùn. Àárọ̀ ìmojú fídíò kan níbi tí wọ́n ti dá màálù bọ́ sójú títì bíi pé ta ni ó mú mi nílùú onílùú. Bàbá sọpọ̀ kan náà ni wa kò síbi tá a lè gbé. Ọmọ Yorùbá mélòó ló ń lọ ìlú tí wọ́n lọ dánrú ẹ̀ wò? Bí wọ́n bá pààyàn tán, Gumi ó jáde, yóò sọ wípé kì í ṣe àwọn Fúlàní tiwọn. Tí wọ́n bá mú wọn, tọ́wọ́ bá tẹ̀ wọ́n, Gumi á ní wọ́n ń pọmọ ìyá wọn lábẹ́ ìjọba kan. Ṣé ipa ò ti pin ìjọba yìí? Ṣé ìjọba tó wà nílẹ̀ yìí, ṣé ọmọ odó tí wọ́n máa dọ̀rùn lásì? Ṣáwọn ẹni bí ṣé wọn ò ti gbàjọba mọ́ olórí ìjọba lọ́wọ́ báyìí? Ṣé kìí ṣe lóòótọ́ ni wọ́n fẹ́ pa ìran Yorùbá run, ni wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá? Àwọn àpẹẹrẹ tá à ń rí yìí ń kọ́ o, kì í mọ̀ ṣe fíìmù.